Tí ó jẹ́ àwọn olólùfẹ́ wa.
Àfi wọ́n ṣeré.
Àwọn ò kì í fi wọ́n ṣeré.
Bẹ́ẹ̀ ni.
Kò sí bá a ṣe lè busy tó, a máa make sure pé ká tó wọnú ètò, a kọ́kọ́ kí gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá.
Látòkèdélẹ̀.
Látòkèdélẹ̀. Ìgbà tá a bá wá kí wọn tán, látúnṣe wàá mọ̀ pé ẹ ti kí lọ́ọ̀lì màmá.
Bẹ́ẹ̀ ni, Aláàjì.
Ọyẹ wá kí àwọn aráalé generally, káwọn aráalé mọ̀mọ́ bínú sí yín.
Ah, mo kí gbogbo ilé o pé a kò sinmi aláyọ̀ tèmi o.
Àwọn nìyẹn o.
A kú, mo kí gbogbo ilé pé a kú oṣù tuntun o. Orí ọ̀tún náà ni ó máa ṣẹlẹ̀ sẹ́dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa o.
Àmín.
Àtúndé bá a ṣe ń dé o, ètò yín, ètò wa ti current affair ní KH Radio, àtúndé bá a ṣe ń dé o. Èmi ọmọ yín, olólùfẹ́ yín tí gbogbo wa mọ̀ sí TJ of Ghana náà ni mo kí wa pé a káàbọ̀ sí orí ètò o.
Tó bí a ṣe ń wọlé sí orí ètò yìí, gẹ́gẹ́ bí a ṣe ń wọlé tá a dẹ̀ ń kí gbogbo àwọn aráalé pé wọ́n káàbọ̀. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ìránṣẹ́ Ọlọ́run pàtàkì, ìkan nínú àwọn ìyá wa lórí rédíò yìí, àwọn náà wà, wọ́n ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Olúwa àṣàgbára dọ̀tun.
Àwọn ni Senior Prophetess Mama J láti United Kingdom.
Ẹ káàbọ̀ mà. Ẹ káàbọ̀ sórí ètò mà.
A kí Senior Prophetess Mama J káàbọ̀ sí orí ètò láti United Kingdom. Tó bákan náà, bí a ṣe ń tẹ̀síwájú, ọmọ jagun ti yọjú sí wa láti Libya.
Ẹ káàbọ̀ sá o.
Message ọmọ jagun ti wọlé.
Ó wọlé.
Wọ́n ní happy Sunday o, bàbá àti TJ of QH Radio.
Àwa náà kí yín o. Ẹ káàbọ̀ sórí ètò. Àwa nìyẹn o.
Mo fẹ́ kẹ́ ẹ wo ẹni tó lè gbà yín lẹ̀. Idea kan lẹ́ lò tó lè ràn yín lọ́wọ́. Idea tẹ́ lò náà ni pé ẹ̀yin aráalé, ẹ dákun, ẹni tó bá mọ nǹkan kankan tó jẹ́ pé ó kù oṣù kan lénìí, èní jẹ́ ọjọ́ 1 oṣù kẹfà, nǹkan yẹn wá jẹ́ ọjọ́ 1 oṣù keje.
Oṣù keje.
Ẹ̀yin mo lẹ́ lórí ọ̀fẹ́ àti sọ fún àwọn ẹ̀yin aráalé, ẹ dákun, ẹ ń bá mọ̀, ẹ ràn mí lọ́wọ́ o, pé so mo fẹ́ jẹ́wọ́ àlájì o. Ẹ fi lé.
Ẹ ṣé, Aláàjì.
Ẹ fi lé.
Tẹ́ ẹ fún mi ní option.
Mo ti fún yín lọ́pṣọ̀n, so àwa lè sọ.
Ẹ ṣé.
Ọlọ́run lè nìkan ríran lọ́wọ́ lọ́dọ̀ àwọn aráalé.
Mo jẹ́rìí gbogbo ilé, wọ́n jẹ́ ìjẹ́wọ́ Aláàjì.
Ah, ẹ ń bá mọ̀ máa fẹ́ gbà yín lẹ̀.
Kódà jẹ ojú owó ti jẹ èrè rẹ̀.
Ẹ tún Ẹ tún béèrè mọ́.
Bẹ́ẹ̀ ni.
Èrè ló fi ń jẹ lábọ̀ ọjà.
Mo bẹ̀ gbogbo ilé o.
Ẹ dákun o.
Ẹ dákun o.
Ẹ ràn tìjẹ lọ́wọ́ o.
Ẹ ràn mí lọ́wọ́ o.
Èmi gan ṣe
Ìbéèrè tálájì jù sí mi, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Tabalẹ̀ tó mọ́ o.
Ẹ bá rẹ̀ tó mọ̀ Ẹ ràn mí lọ́wọ́ o, wọ́n ti fún mi lọ́pṣọ̀n o.
Ẹ ràn mí lọ́wọ́. Ẹ wá dákun, èmi náà fẹ́ bẹ̀yìn ara lé, tá a bá rẹ̀ ń tọ́ mọ́, ẹ dákun, ẹ mọ̀ bá ń sọ fún tìjẹ́ o. Torí tẹ́ bá sọ- Táwọn ará ilé bá sọ, ó pè tí yín.
Aláàjì, ẹ má gbé mi gógó. Bẹ́ẹ̀ ni.
Àmọ́ kò pè tèmi.
Ó ti di dandan káwọn ará ilé ó sọ kan rán mi létí torí pé wọ́n bá wa lọ.
Nǹkan kan ń bẹ, ó kù oṣù kan gẹ́gẹ́ lẹ́ni, nǹkan tá a dẹ̀ ń sọ yẹn, ó ṣe pàtàkì sí gbogbo wa. Kò ṣe èmi nìkan ló ṣe pàtàkì sí, kò ṣe ẹ̀yin nìkan, ó ṣe pàtàkì sí gbogbo àwa tá a jẹ́ QH Radio members. Kínní yẹn, èní ló kù oṣù kan gẹ́gẹ́. Ọjọ́ 1 oṣù kẹfà láwa yìí. Òun jẹ́ ọjọ́ 1 oṣù keje.
Oṣù keje.
Tó kí a máa ronú sí i, tọ́lọ́ bá ní kẹ́ ń tó mọ̀.
Mo ti ń rò pé tó wáyé pé oṣù yìí ni.
Ẹ bá fẹ́ bó ti mo bí tẹ̀ bá dùn.
Mo fẹ́ mọ tí mo fẹ́ lọ ibi tẹ́ lọ ibi tẹ́ lọ pa mí sí yẹn.
Ọwọ́ parí ó Àmọ́ èyí ti dé, èyí ti dé.
Penalty yẹn, mo pé ah, ibi tí aláàjì wa gbé mi gbà yìí, àwọn odò àwọn aráalé ló lè ràn mí lọ́wọ́.
Mo wọ́ọ̀kì penalty fún yín
Bẹ́ẹ̀ ni.
Tó kásáré lọ kí gbogbo àwọn ìyá wa àti gbogbo àwọn bàbá tó jẹ́ pé wọ́n ti ń wọlé sórí ìlà. Tó Alájà Dáúdù, àkí àwọn náà pé wọ́n káàbọ̀ sí orí ètò bí a ṣe ń sọ̀rọ̀ yìí o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Bákan náà la kí grandma àfin náà káàbọ̀ láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ mà.
Mrs Ọmọwá láti United Kingdom, àkí àwọn náà pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Àkí Ayékòótọ́, ẹlẹ́gbọ́n àgbà.
Ẹlẹ́gbàá àgbà, ẹ̀gbọ́n àdúgbò.
Àkí ẹ pé wọ́n kù sinmi.
Mr Ayékò, ẹ kù sí mi o.
Mr Ayékòótọ́, ẹ dákun, àti pè yín Mr o. Ẹ̀jẹ̀ arọ́ náà lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Mrs ID Noble.
Ẹ káàbọ̀ mà.
Ìyẹn Yèyé Oge QH Radio.
Bẹ́ẹ̀ ni.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ètò.
Bákan náà, lẹ́yìn ìgbà náà, kí á wá tẹ̀síwájú, ká lọ kí Mr Moses D1 láti France.
Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Mr Adéyẹmí Babson láti Kòròdú, a kí wọn.
Ẹ káàbọ̀.
Bákan náà, Alájà Fatima Raji màmá wa láti Atlanta, Georgia.
Bẹ́ẹ̀ni, ẹ káàbọ̀ mà.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Àwa kí Ambassador Májì ó bàjẹ́.
Yóò bàjẹ́.
Agbòrodùn, akímọ̀mọ́ pé àwọn náà káàbọ̀ sí orí ètò. Ọlá Malaysia, Ọlá Ìyábọ̀ gbogbo Màlẹ́.
Màlí.
Akí Ọlá Ìyábọ̀ gbogbo Malaysia wípé wọ́n káàbọ̀ sí orí ètò.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ adẹ̀tò kí wọ́n pé wọ́n kú weekend o.
Wọ́n kú Wọ́n kú múra, wọ́n tún kú múra.
Wọ́n tún kù múra.
Wọ́n kú àlejò.
Ìyẹn náà rẹ̀ náà tún ni. Akí Mrs Monique Akínpẹ̀lú.
Kípẹ́ ah, ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Mrs Monique tó, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
Mrs Ọmọtọ́lá Ọlánrewájú láti Amẹ́ríkà. Akí àwọn náà pé wọ́n káàbọ̀. Mrs Sofiat àti Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ mà.
Akí wọn. Akí Mrs Abraham Ìlọ àti senior advocate wa.
Bẹ́ẹ̀ni, ẹ káàbọ̀ sórí ètò mà.
Àti Mrs Ọlábímpé pẹ̀lú Mrs Abibat láti Amẹ́ríkà. Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland.
Ẹ káàbọ̀ mà.
Akí àwọn náà, adé kí Mrs Margaret Agboola, ìyá wa dáadáa
Agboola. Ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ mà.
láti United Kingdom. Ibẹ̀ làwọn wà. Tó tíjẹ́ Bí ọ̀rọ̀ ṣe lọ yìí, Alhaji Tajudeen láti Verona, ẹ̀ akí àwọn náà pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Alhaji. Ẹ káàbọ̀ sórí ètò.
Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, akíyan pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Orí ètò.
Now, báírò àti ìwé yín ó wà lọ́wọ́ yín àbí?
Ó wà bẹ́ẹ̀ o.
Wòlíì kan ló jáde. Wòlíì tó jáde yìí, mi ní fi gbogbo ara.
Ṣé kìí ṣe wòlíì àgbà?
Kò jẹ́ ṣe wòlíì àgbà, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wòlíì náà sọ, mi ò lè sọ pé kí n fún ní ìtumọ̀ látọ̀dọ̀ mi. Tí n bá ní kí mi fún ní ìtumọ̀ látọ̀dọ̀ mi, ó lè fẹ́ ní ìtumọ̀ míì, but mo fẹ́ kó jẹ́ pé ìtumọ̀ tá a bá máa fún un, kó jẹ́ lè tí ó máa wá látọ̀dọ̀ gbogbo àwa aráalé. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé a máa play voice wòlíì náà jáde ni. Àti voice wòlíì náà àti ọ̀rọ̀ tí wòlíì náà sọ, méjèèjì ni a fẹ́ kí àwọn aráalé ẹjọ́ lẹ́ni. Ẹ̀yin Alhaji Tajudeen méjèèjì, a fẹ́ kẹ́ ẹ pè wọlé sórí ètò. Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, a fẹ́ kẹ́ ẹ pè wọlé, kẹ́ ẹ dá sétò. Àwọn mọ̀mọ́ wọ́n ti ń kó ẹ̀yin bàbá mọ́ra, àwọn mọ̀mọ́ tí wọ́n ti ń ride ẹ̀yin bàbá. Then Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà. A fẹ́ gbóhùn Alhaji Tajudeen méjèèjì tá a bá ti Tá a bá ti dé abala tá a ti fẹ́ ṣí ojú òpó lẹ̀, ẹ̀yin méjèèjì gbọ́dọ̀ bá wa dá sétò.
Wọ́n ń gbọ́ wa báyìí. Wọ́n ń gbọ́ wa.
Àwọn ìyá wa ń ṣe dáadáa, wọ́n ń pè wọlé, wọ́n káràmásìkì ọ̀rọ̀ gbogbo nǹkan àwọn ìyá wa, àwọn ìyá wa, àwọn ìyá wa la máa bá ń bẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ̀yin bàbá, ẹ̀yin náà ẹ̀jà fáwọn ọkùnrin náà.
Bẹ́ẹ̀ni o.
So ẹ̀yin Alhaji Tajudeen méjèèjì torí wọ́n tẹ̀léra wọn wọlé ni, Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy pẹ̀lú Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà.
Wọ́n jọ wọlé.
Wọ́n tẹ̀léra wọn. Sọ wọn méjèèjì, níjọ́ tí ayé kò tọ́ ní à ń fẹ́ gbóhùn Lọ́lì Màmá. Ṣé ẹ mọ̀ pé nǹkan tí Lọ́lì Màmá ṣe lọ́jọ́ yẹn ni pé tí abiyamọ tó bá ti gbúrò àwọn ọmọ rẹ̀, yóò ta ti wéré.
Wéré.
Lọ́lì Màmá sì jáde, wọ́n sì contribute lórí program lọ́jọ́ yẹn. Now, kó tó wá di pé bóyá máa lọ, ẹ jẹ́ adé lè ṣe OEA. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jára lé, ẹ má gbàgbé nǹkan tá à ń sọ fún yín nípa iléeṣẹ́ OEA, ipe gbogbo àwọn nǹkan tó bá ti dàbí àìsàn tàbí àrùn tó ń yọ yín lẹ́nu, ibi tí ẹ lè lọ tọkàn yín lè ti balẹ̀, tẹ́ ti lè get àwọn herbal medicine tó jẹ́ correct one, gbogbo àwọn product tó ń jáde níléeṣẹ́ OEA, ẹ tètè lọ́ọ́ máa rà o. A recommend ẹ̀ fún yín. A dẹ̀ máa ń sọ fún yín wípé gbogbo ẹ̀yin tẹ́ bá máa ń ní ìfúnpá tó ga, ẹ̀yin tí BP yín bá máa ń rise lọ sókè, ẹ tètè pè wọ́n, ẹ pè wọ́n léṣẹ́ OEA, kẹ́ ẹ ṣàlàyé fún ẹ pé BP yín máa ń rise lọ sókè o. Wọ́n á dẹ̀ fún yín lóògùn tó máa bá yín regulate, tó máa bá yín yọ dànù. Lẹ́yìn ìgbà náà, gbogbo ẹ̀yin tí ojú bá máa ń yọ lẹ́nu, tó jẹ́ pé inú ojú ni problem ti yín wà, ẹ pè wọ́n. Ẹ̀yin tó wáyé pé inú egungun tàbáwọn nǹkan míì ló ń ṣe yín nínú ara, iléeṣẹ́ OEA Herbs àníkẹ́ ẹ pè wọ́n. Ní oògùn tó máa fún yín tó dẹ̀ máa yọ gbogbo nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn, tó máa bá yín yọ kúrò. Ẹ jẹ́ á gbọ́ polówó wọn láti bẹ̀ ká tẹ̀wájú.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní.
Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Cat 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn, iléeṣẹ́ OEA. Àwọn gangan àwọn ni ọ̀gá. Adẹ̀ tí máa ń sọ náà pé gbogbo àwọn nọ́mbà tẹ́ gbọ́, nọ́mbà iléeṣẹ́ wọn ni, ṣùgbọ́n nọ́mbà tó jẹ́ pé ẹni tó ní iléeṣẹ́ gangan ló máa gbé òun ni a fẹ́ fún yín yìí. Eléyìí tẹ́ bá pè é, ẹni tó ní company gangan, àwọn náà máa gbé. Ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́, kẹ́ẹ̀dẹ̀ sọ country tẹ́ bá ń gbé, ojú ẹsẹ̀ ni wọ́n máa DHL anything tí ẹ bá fẹ́ náà máa DHL ẹ̀ fún yín. +34, nọ́mbà àwọn yẹn Spain number ni o, nọ́mbà tó ń lò lórílẹ̀‐èdè Spain ni o. +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó kí á tẹ̀ wájú lórí ètò, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fa tí mo fẹ́ sọ fún yín lẹ́ẹ̀kan, ẹ jẹ́ ń já yín sí.
Ẹ já mi sí, ẹ já mi sí.
Nígbà táwọn aráalé ò ti ràn yín lọ́wọ́ bí wọ́n ṣe ràn yín lọ́wọ́ yẹn, ó pè.
Ẹ má ti sọ bẹ́ẹ̀ o.
Tèmi.
Àti ìbọ̀ sórí àti pé wọ́n ti bẹ̀rẹ̀ sí máa pe Aláàjì, ọkàn mi balẹ̀.
Ìrọ̀ ìfẹ́ ká Ìsìn ni ìsìn.
Ọkàn mi balẹ̀, Aláàjì. Àwọn aráàlú ó sọ fún mi.
Ìsìn mo fẹ́ kí wọ́n anyway ṣá, kí wọ́n tó sọ fún yín, ẹ jẹ́ sáré sọ fúnra mi. Mo fẹ́ Mo fẹ́ fi sòjòrò.
Aláàjì, ó ti já sówó. Ó ti já sówó o.
Ǹjẹ́ ẹ mọ̀ pé èní ni ọjọ́ ìbí Lọ́lí Màmá kóṣù kan? Ṣé ó tó ká rántí àbí ó tó?
Ó tó ká rántí, Olúwa ṣeun.
Ǹjẹ́ ẹ mọ̀ pé birthday Lọ́lí Màmá èní ló kóṣù kan?
Ló kóṣù kan gẹ́rẹ́gẹ́.
By this time ní oṣù tó ń bọ̀,
Àmọ́ Bẹ́ẹ̀ ni, àmọ́ ṣe wẹ̀jẹ̀wẹ̀ mu.
a máa so màálù mọ́ wájú. A so màálù láṣọ mẹ́nu géètì ta.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ sì mọ̀ pé ọdún ti léyà yìí?
Aláàjì, ẹ kó àfọkànsí.
Èwo ń bẹ̀?
Mo tún kí yín pé pẹ̀lú gbogbo ohun tí ó wà wájú tẹ kó sórí.
Wọ́n wà lórí Ṣe rí bí orí ṣe kún tó? Bẹ́ẹ̀ ni mo máa ń rántí pé bẹ́ẹ̀ de Lọ́lí Màmá mà ti ń súnmọ́. Wọ́n á rí pé bó ṣe jẹ́ èní ní ọjọ́ 1 oṣù kẹfà. Birthday ti Lọ́lí Màmá jẹ́ ọjọ́ 1 oṣù keje.
Bẹ́ẹ̀ ni, mo gbọ́dọ̀ kọ́lé, Aláàjì.
Èní. Ẹ̀yin kan fẹ́ kọ́ lẹ̀.
Torí pé ẹ mọ̀ pé bó ṣe ó ní bó ṣe bá dé lọ́dọ̀
Ó ní bó tún lọ́dọ̀ ti yín náà.
Bẹ́ẹ̀ ni.
Ó rí i pé ẹni pọ́jọ́ yẹn, ọjọ́ tí ò ṣeé gbàgbé ni.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ọjọ́ tí ò ṣeé gbàgbé.
Ọjọ́ tí ò ṣeé gbàgbé ni, ọjọ́ 1 oṣù keje.
Oṣù keje. Ení ìlú oṣù kan gẹ́gẹ́.
Gẹ́gẹ́, ó sì ti dé tán o.
Ó ti wọlé tán. Tó ọ̀rọ̀ tí a gbé wá, mi ní fẹ́ fi ẹnu sọ púpọ̀ káwọn èèyàn lè understand it. Wòlíì kan versus baba Mohbad la lè pè é. Wòlíì eléyìí tá à ń sọ yìí, òun ò tó dá sí ọ̀rọ̀ justice rẹ̀ láti bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ ikú Mohbad wá dàbí pé bá a ṣe ń paná ọ̀tẹ̀ kan Nìmí tó ń rú jáde.
èmi ń rú.
Ṣé a lè sọ pé bí Mohbad ṣe lóun ò ní gbà, àbí ló ṣokùnfà gbogbo àwọn kinní pẹ́pẹ́pẹ́ tí oúnjẹ jáde yìí ni?
Ó ti sọ pé òun ní
Tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tí a máa bá ara wa dá sí lórí ètò lẹ́ni, ẹ má gbàgbé o, ẹ kọ déètì birthday Lọ́lí Mama.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ tó ṣẹ́kù, ó kù oṣù kan gẹ́rẹ́gẹ́ lónìí.
Lónìí.
Ó kù oṣù kan gẹ́rẹ́gẹ́ lónìí. Now, mo wá fẹ́ kí gbogbo àwọn ìyá wa àtàwọn bàbá wa tán wà lé, mo fẹ́ kí wọ́n bá wa fi ọkàn ká lọ, kán jẹ́ kájọ fi òye gbé, kádẹ́jọ fòye digest ẹ̀. Wòlíì náà jáde sọ̀rọ̀, ó ní Ọlọ́run ìsábà rán òun ṣẹ́ ọlẹ́ẹ̀kan tó ló ń bá rán òun níṣẹ́, ó ní legit ni. Ó ní ọ̀rọ̀ tóun tẹ̀ ń sọ yìí, ó búra sí pé tó bá jẹ́ pé ìran èké ni. Torí mo rò pé gbogbo àwọn nǹkan tó fà á tí wòlíì yìí fi tẹnu mọ́rọ̀ báyìí ni pé a ti rí àwọn wòlíì kan náà nígbà tí ìrìn àjò justice for Mohbad bẹ̀rẹ̀. A ti rán wòlíì tí wọ́n búra tán gbé Bíbélì dání pé àyàfi tọ́lọ́run ò bá rán àwọn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n lẹ́nìí sìn Ṣùgbọ́n lẹ́nìí sìn, àwọn wòlíì ọjọ́ sí, àwọn náà ti di blogger lórí TikTok.
Oríṣiríṣi ìran. Bẹ́ẹ̀ ni.
So àwọn ò sọ pé àwọn fẹ́ wọlé sí láì blogger, but aṣọ wòlíì náà wò.
blogger, Wọ́n ti ní followers.
Ọ̀rọ̀ wọn ti ní followers. Ọ̀rọ̀ wòlíì náà sọ́njọ́ yẹn lọ́hùn, wọ́n wá níta bá ti jẹ́ iṣẹ́ ìtàn, àwọn padà sí ṣọ́ọ̀ṣì àwọn. Ṣùgbọ́n tá a kàn rí ni pé wọ́n kàn dété sórí TikTok.
Wọ́n sì rí ìran, wọ́n sì rí ìran lọ náà ní, Aláàjì.
Àwọn náà ti wá di Àwọn náà ti wá di, wọ́n ti wá di TikToker.
Táwọn náà sọ ohun tí ìran tó sọ.
Wọ́n ti di TikToker. Tó ṣùgbọ́n ti wòlíì eléyìí, èmi ò ní lè sọ pé bóyá ìran rẹ̀ tòótọ́ ni tàbí pé bóyá ìran rẹ̀ kò ń ṣe tòótọ́. Tèmi àkànṣọ ni wípé káwọn ará ilé jẹ́ kájọ gbọ́. Gbígbọ́ tá a bá gbọ́ tán, òun lájọ máa wá fi ọgbọ́n àti òye àjọ wá fi gbé yẹ̀wò. Àwọn aráalé ló máa sọ fún wa bóyá ojú ọ̀nà ni ọ̀rọ̀ náà wà. Tó bá dẹ̀ jẹ́ pé ìsọkúsọ ni, àwọn tó gbọ́n jù wá lọ Wọ́n á jẹ́ ká mọ̀.
wọ́n á já mọ̀.
Àwọn náà ni wọ́n bá fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ náà. Tó ẹ jẹ́ àgbọ̀.
Olúwa rán mi sí bàbá Mohbad. Àwọn tó bá ń wò mí, tó bá ń sún mọ́ wọn, wọ́n lọ sọ fún bàbá Mohbad, wọ́n ní wòlíì kan, Olúwa rán mi sí, Olúwa òun dédé rán mi. Tó bá yẹ pé mo dáṣẹ́ jẹ́, ó kù Ọlọ́run pẹ̀lú mi. Tó bá jẹ́ pé ohun Olúwa ni, ó kù Ọlọ́run pẹ̀lú mi. Olúwa ní kí n sọ fún bàbá Mohbad kó lọ sin Mohbad. Ṣé ní gbogbo ètò ń kọrin kiri yẹn, tó sì ń lọ sí studio tó ń kọrin kiri yẹn, bàbá yẹn tí kò bá lọ sin Mohbad, á jẹ ìyà láyé, á jẹ lọ́run. Kó lọ sọ́dọ̀ àwọn wòlíì, ó wòlíì lòun náà, ó dẹ̀ mọ àwọn wòlíì, kó ní wòlíì kan sọ ìran. Ẹ lọ sí ọmọ ọlọ́mọ náà láti tí wọ́n lè wá kiri Lagos State kan fúnra wa, bùkátà tó débẹ̀ kó ó kọjá nǹkan tó wọn máa wá justice lórí Mohbad.
Wọ́n ní ká lọ sí ọmọ ọlọ́mọ.
Ohun tó dé bá Nàìjíríà kọjá nǹkan tó wọn máa wá justice lórí Mohbad. Ẹ wá justice, àmọ́ iye àwọn tó ti fi justice for Mohbad lówó nígbà tí Mohbad kú, ṣe bẹ́ẹ̀ yìí kan ti sọ pé kó lọ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ariwo àwọn èèyàn ló jẹ́ kó tún lọ wú. Ọlọ́run dẹ̀ kádàrá pé bẹ̀rẹ̀ yìí náà ti máa dìde. Ayé ti rí yín o. Ẹ jẹ́ kí Mohbad lọ rest in peace. Mo fi Ọlọ́run búra, tí ayé bá ń jẹ́ ayé, Ọlọ́run mo sọ, ẹ máa ná owó ni, ẹ lè rí justice for Mohbad, torí pé olójú kì í lajú ẹ̀ lẹ́ẹ̀kí tàlùbọ́ kò wọ̀. Ká níbẹ̀ ṣe múra sí justice for Mohbad lẹ ti múra sí ayé ọmọ yín kó tó di pé ìjì dé. Mohbad ò ní kú o. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo ń bá yín sọ yìí, ó máa dàbí ọ̀rọ̀ wèrè. Ẹ sọ́rí bẹ́ẹ̀ni kan bá jáde, justice for Mohbad, everybody is making money from Mohbad.
Ẹ gbé ọmọ ọlọ́mọ lọ́kẹ́ lọ sí lẹ́rọ̀. Kò sí ẹ lè never rí justice. Bàbá alọ́ba, èyí tẹ̀ ń kọrin káàkiri studio yẹn, tẹ̀ ń kọrin káàkiri yẹn, gbogbo interview tẹ̀ ń ṣe káàkiri yẹn, ẹ ní ìdí ẹ̀. Gbàyè Mohbad, ẹ̀ gun mọ́tò. Lẹ́yìn ikú Mohbad, ẹ ti gun mọ́tò. Lẹ́yìn ikú Mohbad, ayé ti mọ̀ yín. Lẹ́yìn ikú Mohbad, ẹ ti ní platform. Ìyẹn náà tó bẹ́ẹ̀ tí ẹ jèrè ọmọ ń tẹ́ ẹ rí lẹ́yìn ikú Mohbad náà, ó tó kẹ́ ẹ mú mi sí lọ́jọ́ alẹ́. Jẹ́ mo sì ń wá kú tó pọ̀ wọn mi, ó lè rí kú tó pọ̀ mọ́ ẹ. Kò sẹ́ni tó máa ń rí ikú. Carelessness ló pa ọmọ yín. Eré tẹ̀ ń sá nígbẹ̀yìn, ó jẹ́ kẹ́ ẹ ti sá látàárọ̀.
Ọkùnrin ó ní kò sẹ́ni tó máa ń rí kú.
Ó dàbí ọ̀rọ̀ Samson
Ọlẹ́ lè rí kú.
Àṣàlàyé.
Wọ́n sọ pé kọ́mọ ẹ̀ má jẹ́ èèwọ̀, wọ́n ní kọ́mọ ẹ̀ má jẹun àìmọ́, wọ́n ní kọ́mọ ẹ̀ má ti kí ọmọ ẹ̀ má kábẹ́ má kórí ẹ̀. Ìyá Samson dẹ̀ jókòó tẹ́tẹ́rẹ́. Báwọn ará àdúgbò bá bẹ̀rẹ̀ pé ìyá Samson ẹ̀ mà kó ojúmọ́ Samson kọ́ àná lọ Gaza, ó lọ sí Egypt, ó lọ sí Philistine. Kí ni Samson wá kiri? Ìwọ olùgbèjà Israẹli, kí ló ń wá kiri? Ìyá Samson careless ni. Samson pa lion tán, oyin wá ń jẹ lion yẹn. Nígbà tó ń bọ̀ lọ́jọ́ kẹta, oyin ti sọ́ọ̀kì lion ti ń jẹ́. Samson lé àwọn oyin yẹn kúrò, ó kó afárá oyin, ó jẹ́ délé. Samson jẹ èèwọ̀. Ẹni tó ní kó má jẹun àìmọ́, ó jẹ èèwọ̀. Nígbà tó jẹ èèwọ̀ tán, ó tún ó jẹ kíní yẹn délé, afárá oyin. Nígbà tó délé, Bíbélì kàn fún àwọn ẹ̀ pé ó tún fún màmá ẹ̀ jẹ. Ọjọ́ jẹ èèwọ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì, obìnrin àjòjì tó wá pa tó jẹ́ tó wá pa Samsoni, obìnrin kan tiẹ̀ ló pa. Ṣèbí Naomi wà lẹ́gbẹ̀ẹ́ tó jọ rẹ̀, kí ló tó ṣe fẹ́ Naomi tó jẹ́ pé ará Filistini ní Samson lọ́rọ̀ júmọ́? Ṣé mo yẹ gbàtílẹ̀ ní àfi camp ẹ̀ ń bọ́ ní màmá Samson wà? Abiyamọ tí ò bá ti lè gbàdúrà, àdúrà ni ó padà gbà ẹ́. Ọlọ́run tó sá fún yẹn náà ló máa padà wá dé bá. Gbogbo ìgbà tó fi sílẹ̀ nínú àfi camp ẹ̀ mọ́lẹ́.
Ṣé wà bẹ́ẹ̀?
Níbo nìyá Samson wà tó fi gẹ́rùn ẹ̀? Ó kọ́kọ́ dì í lówùú. Ojoojúmọ́ ni rẹ̀ ní àmọ́ ń bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé òun tàn mí ni, sọ ìdí agbára ẹ̀ fún mi. Ṣé Dẹ̀lílà ló pa ni? Ìyá Samson ló kú ìbànújẹ́ torógùn bẹ̀rẹ̀ lájú lójú ayé ẹ̀, ó dẹ̀ parẹ́. Ẹ sọ fún bàbá Mohbad, ó lọ sí Mohbad o. Àìsí Mohbad, ó máa bẹ̀rẹ̀ ìyà, ìyà gidi máa dé fún bàbá Mohbad. Ọlọ́run, kó lọ sí. Tó bá ti sin Mohbad, jẹ́ kọ́mọ lọ́mọ rest in peace. Ìwọ wá máa wá justice kiri. Gbogbo owó tó jẹ kó o pa kó o fi jẹun, òfin gba lọ́ọ̀yà, yóò lè rí justice for Mohbad nítorí carelessness ló pa Mohbad. Gbogbo ẹ̀yin tẹ́ pé nǹkan máa ṣe yín, ẹ ní go to hospital, ẹ lọ ṣe test kẹ nǹkan tó ṣe yín, tẹ́ máa wá auxiliary nurse káàkiri. Bó o kú kò káyé. Population Nàìjíríà ti pọ̀ jù lébi ṣe ń pa wá. So tó o bá kú, wo bó bá rọlé kú láàárọ̀ yìí, Nàìjíríà òṣùpá yóò torí ẹ̀ parẹ́. Nàìjíríà òṣùpò ṣọ́ọ̀tì ayé aláyé á máa ṣayé lọ ni. Ọmọ alágbára Nàìjíríà tó ti kú ni ṣayé mi ní ayé òmi báyé ṣe wà náà lélẹ́yìí. Ṣùgbọ́n sọ fún bàbá Mohbad sẹ́ kó lọ sin Mohbad lẹ́rọ̀, torí lẹ́yìn sórí lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kàn. Gbogbo àwọn tó ti fi lówó ti fi lówó. Gbogbo àwọn tó ti make lẹ́yìn ikú Mohbad, wọ́n ti make ẹ̀. Ṣùgbọ́n tí ò bá lọ sí Mohbad, ẹ̀mí Olúwa ló kọ sí mi, tí bá parọ́ kí má délẹ̀ ìlérí. Lọ sí Mohbad lẹ́rọ̀. Gbà fún múrí ni gbà fún níjọ́ tó kú ọmọ yẹn ti wà ń bẹ̀ yẹn tó lọ sùn sí. You are living fine now.
Ẹ gbọ́ point.
Ẹ kó rest in peace.
Ok.
Ilé ìlú àti fún lẹ́lẹ̀ fọmọ ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Bó ṣe rí nìyẹn lórúkọ.
Ẹ tìjẹ́.
Alhaji.
Ẹ jọ, gbogbo ẹ̀yin ará ilé tẹ́ wà lórí ìlà, Alice, ó kéré tán, ọkùnrin mẹ́ta gbọ́dọ̀ pè. Lára àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta ṣe ráwọn Aláàjì Tajudeen méjèèjì, mo fẹ́ kí àwọn méjèèjì kan bá wa dá sétò tìrọ̀lẹ́ yìí, because so that wọn ní dàbí ìgbà tó jẹ́ pé ṣé ìgbà mi wà tí pé téèyàn bá ní fọ́tò, èèyàn kàn fi fọ́tò yẹn decorate ilé lásán ni. A gbọ́dọ̀ mọ iye àwọn bàbá náà lórí platform tó ráwọn ìyá wa máa ń jáde tán, wọ́n dẹ̀ máa ń contribute dáadáa. Ṣùgbọ́n lẹ́nìí, Alhaji Tajudeen méjèèjì, ìyẹn tá a bá ti gbọ́rọ̀ ti yín tán, tó bá ti dàsìkò tá a bá ti ṣojú òpó lẹ̀ lẹ́yìn Alhaji Tajudeen méjèèjì, then ọkùnrin kan míì tún gbọ́dọ̀ pè àti ìyá wa tó bá wà lórí ìlà. Tó ọkùnrin sọ̀rọ̀ méjì kan, ó jọ ẹ̀rín, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ fẹ́ wà ń bẹ̀. Ó ní ẹni tó bá wá ikú tó pa Mohbad, ó là lè rí ikú yẹn o.
Ó lè àlè rí i pé kò
Ó léyìn òkè rí ikú o. Ìyẹn jọ ẹ̀rín, but ẹni yẹn nìkan ló yé.
Bẹ́ẹ̀ ni, olùmọ̀ tó ń sọ.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ọlẹ́mi Olúwa sọ fún un pé bàbá Mohbad yóò jẹ́ pálábà ìyá. Ṣe ń pé wòlíì náà ni bàbá Mohbad náà, ká sọ pé bóyá wòlíì làwọn náà pera wọn ṣá.
Wòlíì ni wọ́n.
Náà sọ pé wòlíì làwọn. So ẹni náà dẹ̀ pé rẹ̀ wòlíì, ẹ pé mo kó tàwọn méjèèjì pé wọ́n sọ pé wòlíì làwọn, because time tó ló wá pè wọ́n, èmi ò sí mbẹ̀. So kò jẹ́ kí n lè sọ bóyá ó pè wọ́n lóòótọ́.
Bẹ́ẹ̀ni, torí pé tó bá pè wọ́n gan, ẹ lè mọ́ gbé èdè yẹn.
So a ní lè wọ́n ní wòlíì làwọn. So ẹ jẹ́ ká kó tiwọn pẹ̀lú nǹkan tí wọ́n pera wọn. Àti wòlíì tó sọ̀rọ̀ yìí àti bàbá Mohbad, àwọn méjèèjì ní wòlíì làwọn. Wòlíì eléyìí tó wá sọ pé ìran tóun rí onítòun tó yàtọ̀, pé ìtòun rí sí bàbá Mohbad òní gbogbo nǹkan tá a play yẹn. Kó tó di pa lọ sọ́dọ̀ àwọn aráalé tìjẹ́, ẹ jẹ́ àkọ́kọ́ mú látọ̀dọ̀ yín.
Ẹ Alhaji, ẹ ṣe, mo kí yín pẹ̀lú ilé ìtẹ̀túmọ̀ wa yìí. Ẹ ṣe rí ibi tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé a lè, èmi ò ní bó ṣe rí lọ́kàn tèmi ni o, èmi ò bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ wòlíì o. Ṣùgbọ́n àwọn wòlíì àtàwọn àáfàá, ká sọ bẹ́ẹ̀ yẹn, àtàwọn oníṣẹ̀ṣe náà, nínú gbogbo wọn náà, kì í ṣe pé gbogbo wọn náà ni ò dáa. Ṣùgbọ́n a ti rí àwọn wòlíì kan tí wọ́n ti jáde síwájú, tí wọ́n ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ justice of Mohbad, tó jẹ́ pé ibi tá a padà bá wọn, ibi àti ń ṣe anti-justice náà láti bá wọn, tó jẹ́ pé ìgbà tí wọ́n dẹ̀ máa sọ lọ sọ́bọ̀, àwọn náà ti di TikToker lórí TikTok àti rí bẹ́ẹ̀. A dẹ̀ ti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àfáà náà, a dẹ̀ ti rí ẹni tó jáde náà fún justice of Mohbad tó padà tó lọ da justice náà. Àti rí burú ẹ̀ náà bẹ́ẹ̀, yàtọ̀ fún pé àwọn wòlíì ṣe wá rí ọ̀rọ̀ tí wòlíì sọ. Ká tẹ̀ kọ́kọ́ sọ pé àwọn èèyàn gan tí wọ́n pera wọn ní wòlíì, Aláàjì, tí wọ́n sọ pé wòlíì làwọn, wọ́n pera wọn wòlíì, wọ́n sọ pé Ọlọ́run pe àwọn.
láwọn tó yẹ pé wọ́n pera wọn wòlíì
Àti rí ẹni tó ti mú àmọ̀ràn tó tí wòlíì yìí sọ tó ti mú wá.
Tó ti mú wá, ok.
Ní tó jẹ́ kí wòlíì Ọlọ́run pe wòlíì o, Ọlọ́run ò pe wòlíì o, but point tí wòlíì yìí sọ, kó tó di pé wòlíì jáde sọ̀rọ̀, a ti rí èèyàn tó pọ̀ tó ti jáde tó sọ pé kí bàbá Mohbad lọ sí Mohbad.
Láwọn tí wọ́n ṣe wòlíì.
Tí wọ́n ń ṣe wòlíì rárá, tí ń ṣe pé Ọlọ́run ló pè wọ́n, torí pé àwọn tọ́lọ́run pè, àwọn náà mọ ibi tọ́lọ́run ti pè wọ́n. So àwọn náà jọ mọ àyè àti everybody ló mọ ìyà tó jọ kọ sí Ọlọ́run tó dẹ̀ fi ń gbọ́ ohùn ẹ̀. So nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé ẹ jẹ́ ká wò tó bá yẹ pé kì í ṣòótọ́ ọ̀rọ̀ ni wòlíì yìí sọ, Aláàjì, látìgbà tí Mohbad tó ti wà ní mọ́ṣúárì, ààrí fọ́nrán kankan tó jáde pé ẹbí Mohbad kankan lọ wò ní mọ́ṣúárì o.
Wọ́n tiẹ̀ ni wọ́n máa ń ràn yàn lọ.
Wọ́n máa ń ràn yàn lọ.
Ṣùgbọ́n wọn débẹ̀.
Bọ̀ wọn à dé bẹ́ẹ̀.
Kálukú kan ń sọ náà ní
A dẹ̀ rí inú àwọn òde bẹ́ẹ̀, mọ́ṣúárì náà ló wà ní ìyá Mohbad ló ti ń ṣe birthday, mọ́ṣúárì ló wà ní Wùmí náà ti ń ṣe birthday, mọ́ṣúárì ló wà ní bàbá Mohbad ṣe birthday, mọ́ṣúárì náà ni Mohbad wà làdúrà tó jẹ́ àbúrò ẹ̀ náà ti ń wọ stúdíò tó ń kọrin. Aláàjì, ṣé gbogbo àwọn nǹkan yìí, ṣé kò tó kó tó di pé àbọ́lọ́run pé òjíṣẹ́ Ọlọ́run kàbó pẹ́ nìkan? Gbogbo wa lòjíṣẹ́ Ọlọ́run, kò sẹ́ni tọ́lọ́run ò lè gbẹnu ẹ̀ sọ̀rọ̀.
Apá abita kan ń jẹ tí a
Ibi tá everybody ń jẹ sí ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣé ẹni tí wèrè bá jíṣẹ́ fún, àbáfọ́jú bá jíṣẹ́ fún, ṣé kò rí náà ni? Ṣé ó rí náà ni? Ṣùgbọ́n látara pé Ọlọ́run darapọ̀ mẹ́mí ẹ̀ dẹ́ni pé kó sọ nǹkan báyìí síta ló máa fi sọ̀rọ̀. So ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ gidi ni lójú tèmi, kí wọ́n lọ sí Mohbad. Tí gbogbo ìgbésẹ̀ bá tẹ̀ máa wáyé lórí justice of Mohbad, tí ìgbésẹ̀ bá máa wáyé lórí ẹ̀, tí wọ́n bá tiẹ̀ sìn, a máa mọ ìgbésẹ̀ tí wọ́n á gbé, torí pé ṣó dìgbà tó bá pé ọdún 3, ọdún 4 ń bẹ̀ yẹn ni, àbódìgbà tí àwọn ìjọba Lagos State tán bá sọ pé kán wá gbé òkú ọmọ yẹn, pélé tí wọ́n sanwó àbílẹ̀ tí wọ́n ṣe ó tó, ìyẹn náà máa dójútì fún bàbá Mohbad. Tí bàbá Mohbad náà ó dẹ̀ sọ̀rọ̀ kan, Ó ní tí bàbá Mohbad ò bá tètè lọ sin, ó ní bàbá Mohbad fúnra lára rẹ̀, ó ló ti fi make owó, ó ní kò tí ì gun mọ́tò nígbà tí Mohbad kú. Tí bàbá Mohbad bá ń gbọ́rú àwọn ọ̀rọ̀ báyìí, àwọn ni wọ́n fà á, torí pé àwọn ni wọ́n kùnà láti ṣe ojúṣe. Torí pé nínú ọ̀rọ̀ tó tí wòlíì sọ, ó sọ pé ká ní pé bí bàbá Mohbad ṣe káràmáìsìkì ọ̀rọ̀ Mohbad láti lẹ̀ nípa justice of Mohbad, pé ó ṣeé ṣe kí wọ́n ti rí justice. Ó dẹ̀ tún sọ pé wọ́n kùnà láti sọ pé kí wọ́n fojú tó Mohbad. Bẹ́ẹ̀ náà ló rẹ̀ ṣe rí Aláàjì, wọ́n fojú tó Mohbad nígbà tí Mohbad wà kékeré. Lóòótọ́ wọ́n lè sapá, wọ́n lè ṣègbìyànjú pé kí wọ́n rán lọ léèwé, ṣùgbọ́n tó bá rọ́mọ lọ léèwé, ẹ̀kọ́ lé ń kọ́. Ìbẹ̀rù òbí sáàrin ọmọ ó gbọ́dọ̀ wà. Kò sírùpò tó ọmọ lè wà, òbí ò gbọ́dọ̀ fi ààyè pé kóun àtọmọ kó máa bọ́mọ sọ̀rọ̀ kọ́mọ mọ́ gbọ́ sí lẹ́nu. Òbí gbọ́dọ̀ fi ààyè ẹ̀ lẹ̀. Káyọ̀ sọ pé kò sí ìyá lọ́dọ̀ bàbá Mohbad, bàbá Mohbad nìkan ló dá tọ́. Ọlá pé wọ́n dá tọ́ yẹ, ó yẹ kí wọ́n lo agbára pé àwọn làwọn ń tọ́, kí wọ́n lò lé lórí, kí wọ́n máa bá sọ̀rọ̀, torí oríṣiríṣi àpẹẹrẹ láti rí kí Mohbad kó tó kú tó ti fẹjọ́ sùn bàbá ẹ̀ pé ojoojúmọ́ lòun àtìyàwó máa ń jà, táwọn náà dẹ̀ ti gba irú ìgbésẹ̀ yẹn kọjá pé àwọn ò rí dùnnú látara ìyá ẹ̀, pé wọ́n ń jà, tí wọ́n mọ ewu tó wà bẹ́ẹ̀. Aláàjì, ẹni tó ti gbabẹ̀ kọjá, ó yẹ kó lè kọ́ ọmọ rẹ̀ lẹ́kọ̀ọ́ pé irú ìgbésẹ̀ báyìí tó bá ń ṣẹlẹ̀, nǹkan báyìí ló máa ń mú wá, nǹkan báyìí ló ń tẹ̀yìn ẹ̀ bọ̀. Tó bá pé ìgbà yẹn tó ti fẹjọ́ sùn wọ́n ló ti gbẹ̀mí ara ẹ̀, ló ti gbẹ̀mí ọmọ yẹn sá ni, ó ṣeé ṣe kọ́ ọmọ yẹn kó wà dìsìn yìí.
Ó ṣeé ṣe kó má kú.
Ó ṣeé ṣe kó má kú, torí pé àwọn òbí a gbọ́dọ̀ kùnà ojúṣe wa lórí àwọn ọmọ. Ó lówó kò lówó, ẹ jẹ́ káwọn òbí mọ̀ pé àwa la bí i.
Kí owó dá dúró lẹ́gbẹ̀ẹ́ kan.
Kówó dádó lẹ́gbẹ̀ẹ́ kan, ipò pé èmi mo bí ẹ kó dádó lẹ́gbẹ̀ẹ́ kan, ipò pé èmi mo tọ́ ẹ kó dádó lẹ́gbẹ̀ẹ́ kan. Ìgbà kan Mohbad ò ṣáà lè dẹnu ara ẹ̀ bọ̀.
Àbí ó jẹ́ pé òbí ló máa struggle.
Ẹ̀yin lẹ struggle, ẹ̀yin lẹ ń bọ̀. Tó bá yẹ pé ìgbà yẹn lẹ ti jọ sọ̀rọ̀, lẹ ti jọ fi búra pé "Ah, nǹkan báyìí tí mo rí tó ń fẹjọ́ sùn mí," pẹ̀lú experience tẹ̀yìn gan ní, kò yẹ kẹ́ ẹ jí kí Mohbad ò jì sọ́fìn, torí pé lójú tèmi pẹ̀lú èrò ọkàn tèmi, tẹ́ ẹ bá pàdé ni Mohbad náà bá pàdé.
Ẹ̀rọ pọ̀lọpọ̀ point wòlíì yẹn sọ bẹ́ẹ̀.
Ṣé mọ̀ pé ọ̀rọ̀ tó kẹnu ni tábà ní ká máa tú, ó pọ̀ gan-an.
Ó ní ibi tọ́lọ́run bá kọ́ pé èèyàn ti dìde, ibẹ̀ náà lèèyàn ti dìde.
Bẹ́ẹ̀ ni.
Ó lóun ní pé ńgbà tí Mohbad wà láyé, wọn mèkè.
Wọn ó ní bàbá Mohbad ò make ẹ̀.
Ṣùgbọ́n Ọlọ́run kọ́, ó ní wọn gun mọ́tò lójú ayé ẹ̀. Ó ní gbòdẹ̀ kù tán, wọn ti pọ̀lọpọ̀ àwọn àǹfààní tí wọ́n ti rí.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ó ti ẹ̀ jágbe sọ ni, ó ní ká lọ sin ọmọ ọlọ́mọ náà Torí ọ̀rọ̀ yẹn ti ọ̀rọ̀ sísin lọ sí yẹn ti fẹ́ dà sí jù.
Ó ní ká lọ sin ọmọ ọlọ́mọ náà. Ó ti débi góńgó ẹ̀mí ẹ̀.
Tabarẹ̀
Torí pé ẹ jẹ́ ẹ wò àwọn bloggers, ẹ wò àwọn ọ̀pọ̀lọpọ̀ bloggers míì náà tó jẹ́ pé ọ̀rọ̀ Mohbad tán bá jẹ́ pé òun tọ̀rọ̀ tó yẹ kán sọ lórí ọ̀rọ̀ Mohbad, wọ́n á ní sọ. Tó bá yẹ kí wọ́n wá rẹ́ni tó ń sòun tọ̀rọ̀, wọ́n á máa dìde ìjà sí láwọn bloggers tí wọ́n ti fi jẹ́ pé wọ́n rówó bẹ̀, wọ́n rówó ń bẹ̀. Àwọn náà mọ tó fi ń jókòó tẹ́ pé wọ́n á máa sọ̀rọ̀ 4 hours, 7 hours, 11 hours.
Àwọn akẹ́jọ́ ẹlòmíì ọkẹ́ jókòó kabẹ̀ ni tí ẹ dákun sí tí ọba nìkan ọ̀rọ̀ tí ò nítumọ̀.
Ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ń sọ Tí ò nítumọ̀. Ok, èèyàn kàn ń sọ̀rọ̀ lọ gbúrúrú, ṣé ìwọ nìkan ló gbọ́n jù ló pa àwọn ọlọ́gbọ́n wá pé ẹ bá mi dá sí, ẹ bá mi jọ̀rọ̀ yìí wò?
Sọlúwẹ̀ á lè jókòó 5 hours.
5 hours, 7 hours.
Definitely kankan wà bẹ́ẹ̀.
Nǹkan kan wà bẹ́ẹ̀ tó make nìyẹn. Ibi tẹ́ ẹ máa mọ̀ pé wòlíì yìí kì í ṣe pé òun nìkan ló rí, kì í ṣe pé òun nìkan ló gbọ́. Àti rí i pé kí bàbá Mohbad káwọn náà lọ gbìyànjú láti sin Mohbad, ó tó gẹ́ẹ́. Ó ṣe yí lọ́kàn tèmi ni o.
Ẹ̀rí gbọ́ tó tún sọ débi pé torí lẹ́yìn àpọ́nlé, àbùkù.
Àbùkù ló kù.
Kò á ní dá kíjọba kan sọ pé kíjọba máa sọ lọ́jọ́ kan pé àwa ti lọ sìnkú, àti sòkú ẹ̀dọ́kù ìjọba kọ́ máa sọ pé ìjọba ti lọ sí o.
Kíjọba Aláàjì, kò sí nǹkan tí ìjọba ò lè ṣe, torí pé Amúnimóògùn ni, kò sí nǹkan tí wọ́n lè ṣe.
Wọ́n fi níjọba amúnimóògùn ni.
Tá a bá ń pariwo ìjọba, ìjọba, pé síjọba bá lágbára láti lọ sí Mohbad, pé ṣé ìjọba ò lè lágbára láti lọ kó àwọn tó wà nílé ni? Ẹ ń lé ẹni tẹ́gùn bá gún lẹ́sẹ̀ ló ń sun, ló ń ṣe kíni, ló ń ṣe lákàlàkà. Tí báwọn Mohbad bá kọ́kọ́ gbé pressure lórí àwọn tó wà nílé, ìjọba máa support ẹ̀, torí tó wà níwájú àwọn ìjọba gan ó pọ̀. Kán wá sọ pé ẹni tí nǹkan ṣe wọ́n rí.
Àbí wọ́n fẹ́ gbégbèsè gan, ó sọ pé kán má ṣe báyìí, kán má ṣe báyìí. Nígbà 3 second video tí Mr. Yomi Fabiyi tó wà tí wọ́n invite Àdúrà sí station, a gbọ́ pé bàbá Mohbad náà ló lọ mọ̀ bí wọ́n ṣe discharge Àdúrà.
Tí wọ́n bail
tí wọ́n bail ẹ̀. Ṣèbá Àdúrà ó wà lára àwọn tó wà nílé tí bàbá Àdúrà wà bẹ́ẹ̀. So ìgbà tí a ti rí pé ọ̀rọ̀ pé wọn ò fẹ́ kó ṣe nǹkan tó ṣẹlẹ̀ yìí, orí ọmọ wọn, wọn ò fẹ́ kí òfin kankan ó tún ṣẹlẹ̀ mọ́, ṣùgbọ́n ó lè ṣẹlẹ̀ sórí ọmọ ẹlòmíì.
Tó.
Ó lè jẹ́ pé òun ló ká wọn ní ọwọ́ kò. Torí pé nǹkan tí wòlíì sọ, Aláàjì, bàbá Mohbad wọ́n ti lo mọ́tò, ìyá Mohbad wọ́n ti ń gbégbé àlàáfíà, Wùmí tó jẹ́ ìyàwó ẹ̀ ó ti ń gbégbé àlàáfíà, táwọn náà Àbúrò náà ti ń gbégbé àlàáfíà.
Àbúrò náà dẹ̀ ti ń ó ti ń bí Ó ti ń bí àbí.
Ẹ̀gbọ́n rẹ̀ gangan tó jẹ́ Mohbad, òun náà ti ń gbégbé àlàáfíà. Tábàtẹ̀ sọ pé látìgbà tó ti wà ń bẹ́, òun ló kọdún 2 báyìí, ó kù bí oṣù 2 àbí oṣù 3 tó máa fi pọ́dún 2. Tí bàbá ò bá lè lọ wò ó, àbúrò lè lọ, ẹ̀gbọ́n lè lọ, Aláàjì.
Kódà láì dágbére.
Láì dágbére, tí wọ́n á ṣò pé loyalty, pé ẹni yìí ọmọ ìyá mi ni, ẹ̀jẹ̀ mi ni, tí wọ́n á lọ bẹ̀, tí ò ní jẹ́ pé wọ́n rán yàn lọ. Kò sírú ẹ̀ṣẹ̀ tírú ẹni tí Mohbad lè ṣẹ̀ wọ́n, kò sínú kankan tó lè ṣe pé kò ṣẹ̀yìn. Ìgbà tó wà láyé ó kó yín mọ́ra ni, ó wá wà níbi tó wà lẹ́nìí, àwa rí ẹnìkankan tó lè lọ wò ju pé wọ́n rán yàn lọ ni. Ìyá ṣe ìyá ti move up, bàbá ti move up, àbúrò ti move up, ẹ̀gbọ́n ti move up. Báwo làwọn èèyàn tó bá jẹ́ pé ó jábíyamọ, bí nǹkan tí wòlíì yìí sọ, bí nǹkan táwọn èèyàn gidi náà dẹ̀ ti ń sọ síwájú tán jábíyamọ gidi, kò sí bí wọ́n ṣe ní sọ pé kán lọ sí Mohbad. Tó bá sí Mohbad, bí ìgbà yẹn náà lò tó ohun tó rọrọ̀, bí ìgbà yẹn ló máa tó jáde gan ni o, àti mọ̀. Torí step by step ni nǹkan. Téèyàn bá gba bí tí ò bá sọ̀nà, èèyàn tún máa gba bòmíì, torí pé ẹni tó bá dérú ibi tọmọ yẹn wà rè, tó bá jábìyamọ, á mọ̀ pé ibi tó wà, Aláàjì, kò easy.
Tó ẹ̀yin aráalé, a ti ṣí ojú òpó lẹ̀ o. Ṣíṣí tá a dẹ̀ sílẹ̀, ẹ rí i pé ó láwọn nǹkan kan tá a gbé sọ́wọ́ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Látàrí pé wọ́n ní ẹnìkan kì í jẹ́ kílẹ̀ ò fẹ́. Gbogbo àwa tí a wà lórí rédíò yìí, àtẹ̀yìn bàbá àti ìyá, ṣé ẹ ti rí i pé bá a ṣe sọ, àwọn abiyamọ wọn gbọ́ ọ̀rọ̀ kan mọ́ta ti wèrè.
Bẹ́ẹ̀ni.
Alhaji Tajudeen Alhaji Tajudeen Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà.
Bá a ṣe rí bá a ṣe fẹ́ náà lórí. Ẹ káàbọ̀ sà.
Àwọn kan wọlé, a fẹ́ kí gbogbo ẹ̀ kàn wá tutù pé ah, bàbá àdínì kan máa wá wà lórí rédíò. Nígbà bàbá àdínì wá wà rédíò, tá a sì wá gbóhùn bàbá àdínì, ẹ mọ̀ pé yóò fẹ́ mọ̀ dùn adíẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Alhaji, mo kí gbogbo lé o.
Ẹ ṣeun sà, Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, àwọn lẹ̀ ń gbọ́ yìí.
Mo kí of Ghana.
Ẹ ra àwa ni ẹ sá o.
Mo kí àwọn co-members níbẹ̀. Káwọn màmá màmá, àwọn bàbá bàbá. Ní ìbá tí máa kọ́ mi for long, but I'm not a social media person. You understand? Ẹ gbogbo tó máa ń lọ lórí ètò ni máa ń follow. Every day máa ń follow gbogbo ẹ̀. Ṣé máa ń kọ́ àwọn gbọ́ oríṣiríṣi oríṣiríṣi lẹ̀. Ìjọba máa ń dìbò. Ṣé rí ọ̀rọ̀ wòlíì tí ẹgbẹ́ wá yẹn?
Yes sir.
Èmi ò bá ní ọ̀rọ̀ ẹ̀, ọkàn lè ṣe ní 50-50 bí àṣà wa. Ṣe rí àwọn wòlíì èké, wọ́n ti bà wòlíì gidi jẹ́. Ṣé ẹni tí bí tìjẹ́ Ghana náà ṣe sọ, ṣe rí ẹni tí ò kì í ṣe wòlíì gan, tó bá ti study case yẹn láti ilẹ̀ bó ṣe rí, á management pé ìjẹ́ bọ́bọ́ yìí lè rí justice pẹ̀lú bí nǹkan ṣe lọ yìí. Because ṣe rí kíní yẹn láti ilẹ̀, tí wọ́n bá study ẹ̀, á ti wò pé àwọn tí kíní involve, àwọn tó dèkè mú ni. Tí ìbá ṣe àwọn tó di Èkó mú ló involve, ọmọ yẹn ti ní justice for long. Because láti gbà kan ti lọ fún òkú yẹn ni wọ́n á ti bẹ̀rẹ̀ iṣẹ́ normal things tó yẹ kán ṣe, wọ́n á ti ṣe every garden thing, gbogbo àwọn autopsy kìíní kan tó náà ṣe tó ń pe inconclusive kìíní kan yẹn yẹn, gbogbo àwọn kìíní yẹn. Ìgbà tẹ́mi ti gbọ́ gbogbo bẹ́ẹ̀, mo ti rí pé ah, kìíní ti ní ọwọ́ àwọn alágbára Èkó yìí mú. Then ṣẹ́rí tí wòlíì yẹn gbogbo tó bá fẹ́ sọ, ó lè sọ náà pé kán lọ sí, but the way bó ṣe wá ṣẹ́rí nǹkan àwọn kan tó sọ after ọ̀rọ̀ yẹn, ó kò yẹ kó máa jáde lẹ́nu wòlíì. It's just as if he's attacking the man.
Ok.
Lẹ́mi ṣe rí.
Bẹ́ẹ̀ ṣe rí.
Because ṣẹ́rí mo ṣe rí, because ẹni tí ò ti ṣe wòlíì gan tó bá study case náà wò pé kí náà tún fọmọ yìí ṣe mẹ́ẹ̀ pé ẹ̀kan ti lọ sí. But nǹkan tó tún wá ń ṣe mí ní kàyéfì tí mo ṣe ń wò láàrin yẹn ni pé mò ń gbọ́ tó ń sọ̀rọ̀ wọ́n fẹ́ ṣe DNA, wọ́n fẹ́ ṣe nǹkan kan, tó wọ́n fẹ́ ṣe DNA, maybe they need to take something out of that guy body kó tó lè ṣe ẹrù DNA yẹn. Tó bá lè ti lọ sí èrò kan máa ráyè yẹn mọ́ mi wàá lè sọ bí wọ́n lè lo èrò bàbá Mohbad o fún DNA. Tó bá lè lóru bàbá Mohbad fún DNA yẹn, kò sí nǹkan tó stop nǹkan wá lọ sọmọ. Tó bá jẹ́ advanced country táwa yìí ni, kí ló fẹ́ oṣù kan péré wọn á ti sí, wọn á ti kí ní ẹjọ́ àdẹ̀ máa lọ, kò sí nǹkan tó máa disturb wọn. But irú case tó ń lọ yìí sìn, èmi gan mo wà in support pé kán lọ sin ọmọ yẹn tó wá fẹ́ sin. Aside from bí DNA tó wá fẹ́ ṣe DNA, lèmi kò lè máa wò pé
DNA fúnra ẹ̀ gan-an, sí assurance dẹ́ wà pé ìyàwó máa ṣe DNA ẹ̀ mọ́jọ́ tá a ti wà lẹ́nu DNA náà.
Normally DNA ti wà ń ta already, if I'm not mistaken, DNA gan ti fi rẹ̀ already.
Bẹ́ẹ̀ni.
So yẹn ni gbogbo delay oríṣiríṣiríṣiríṣi tó ń jáde lórí ẹ̀yẹn. Bí wọ́n bá ti study gbogbo case yẹn bó ṣe ń lọ, èèyàn á ti mọ̀ pé DNA ti jáde already. So ẹ̀mí wa mọ nǹkan tó lè fa delay kó má sin ọmọ yẹn. So that is just my contribution about that.
Ẹ ṣé gan ni, Alhaji Tajudeen.
So, ẹ jẹ́ ẹ máa bí tó lọ.
Ẹ ṣé, bàbá àdínní wa.
Ẹ ṣé gan
Sir. Tó ẹ rí i pé ọ̀rọ̀ olówó iyebíye, kí nìkan tẹ́ ẹ rí pẹ̀lú àbí kí nìkan tẹ́ ẹ ní sọ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí Alhaji Tajudeen.
Ntí Alhaji sọ, wọ́n sọ ọ̀rọ̀ pé nǹkan tí wòlíì sọ, wọ́n jẹ́ kó yé wa pé téèyàn bá wo bí case yẹn ṣe lọ,
Wọ́n lẹ́yìn tẹ́ pé òun kì í ṣe wòlíì.
ẹni tí ò ṣe Wòlíì ó lè sọ pé kí wọ́n lọ sin Mohbad. Wọ́n dẹ̀ ní pé tá a bá wo ìgbẹ̀yìn tí wòlíì sọ, ó dàbí bẹ́ni pé èèyàn attack yẹn pé.
Wọ́n ní ẹni wọ́n ní wòlíì tó sọ̀rọ̀ náà gẹ́gẹ́ ṣé ti wá rí Ṣé ti wá rí nǹkan tí mo mean by ìgbà tí mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní àwọn méjèèjì sọ pé wòlíì làwọn.
Tó sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì. pé Bẹ́ẹ̀ ni.
Tí n bá sọ pé tẹ́mi bá ní wòlíì ni wọ́n, tẹ́nìkan bá béèrè lọ́rùn pé báwo mo ṣe mọ̀ nǹkan.
Ẹlẹ́sìn bẹ́ẹ̀ gẹ́gbà tó kò sẹ́ni tó wà bẹ́ẹ̀ nígbà tó lọ́hùn pé wọ́n.
Ìgbà tálájì Tajudeen fẹ́ wo òye sọ̀rọ̀ yẹn, wọ́n làwọn rí pé bí wòlíì yẹn ṣe ń sọ̀rọ̀ indirectly pé ó fẹ́ dàbí tọmọ ta.
Bẹ́ẹ̀ni, níparí.
Lọ́ọ́ ṣe wá rò pé irú ohun tó ń fi ilẹ̀ yẹn kò yẹ kó jẹ́ pé ẹnu wòlíì ni ó ti máa jáde.
Gbọ́.
Ara àwọn kan tí a máa ń sọ nípa àwọn wòlíì náà nìyẹn.
tó bá jẹ́ pé Ọlọ́run ló pè wọ́n lóòótọ́, àti pé àwọn ẹni tó Ọlọ́run ò pè pẹ̀lú bí case yìí ṣe ń lọ, kò sẹ́ni tí ò ní lè sọ ní tí wọ́n sọ yìí. Kó tó di pé wọ́n sọ wọ́n jáde, àwọn èèyàn ti ń sọ pé kí wọ́n lọ sin Mohbad. Gbogbo nǹkan táwọn èèyàn náà ti sọ síwájú náà ni wòlíì yìí náà sọ, ṣùgbọ́n tó wà ń bẹ̀ náà ni pé bí wọ́n ṣe sọ pé báwọn alágbára wà ń bẹ̀, kí bí alágbára tó wà ń bẹ̀, tó bá yẹ pé alágbára tó wà ń bẹ̀ náà ló ní wọ́n jẹ́ kí wọ́n rí justice, kí wọ́n tẹ̀ ọ̀pọ̀ lọ síná.
Hello? Hello sir.
Hello sir, ṣé ń gbọ́ mi sir o?
Ah, Alhaji Tajudeen ti orílẹ̀-èdè Italy náà rèé.
Olúwa, ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí gbogbo ilé sir.
Ah, a kàn wá rò pé yẹn Alhaji Tajudeen méjèèjì àgbóhùn yín.
Ah, ẹ nǹkan tó fà á ní pé èmi jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo máa ń farabalẹ̀ listen sí everything, ṣó ti yé sir? So mi ń like láti máa sọ̀rọ̀ much lórí afẹ́fẹ́, ó ti yé yín. So that's my own. So nǹkan tó fà á nìyẹn bẹ́ẹ̀, kò sí gbogbo ètò tẹ́ ń ṣe láti bẹ̀rẹ̀ dópin tí mo kì í listen sí. So nǹkan tó fà á nìyẹn.
Tó fà á nìyẹn.
Àmọ́ gẹ́gẹ́ bí nǹkan tẹ́ wá sọ lẹ́nìí sìn pé a gbọ́dọ̀ pé dandan, a gbọ́dọ̀ pé wọlé.
A fẹ́ wú yín jáde ká gbóhùn yín.
Pé kò sí wàhálà ní àti jẹ́ pé ó rí bẹ́ẹ̀ yẹn kọ́, àwa náà á dá sí ètò lẹ́nìí.
Bẹ́ẹ̀ni.
So ní alákọ̀ọ́kọ́, mo kí Alhaji Quadri náà, ẹ ṣé gan ni.
Ẹ ṣeun sir.
Mo dẹ̀ tún kí TJ of Ghana náà àti àwọn ayégbẹ̀ngbẹ̀ àti DJ Bat, gbogbo wọn.
Àwa ni ẹ. Bẹ́ẹ̀ ni, àwa ni.
Mo dẹ̀ tún fi àsìkò yìí náà, mo fi ń kí àwọn ìyá wa àti àwọn bàbá wa náà.
Mo dẹ̀ tún fi àsìkò yìí náà mo fi ń kí ẹ̀yà ẹgbẹ́ wa náà, Lọ́lí Màmá.
Lọ́lí Màmá.
Tí wọ́n máa ṣe ọjọ́ ìbí wọn lágbára Ọlọ́run.
Ṣé ẹ gbàgbé pé ọjọ́ bí wọn kò sùn ọjọ́ bí wọn kò sùn kan lénìí?
Wọn ò ní ṣe wọn ò ní ṣe lẹ́yìn Ẹ bẹ́ẹ̀ ni, wọn ò ní ṣe lẹ́yìn wọn lágbára.
Ẹ̀yin lára màálù o. Ẹ ṣe gan sà.
So gẹ́gẹ́ bí nǹkan tí wòlíì yẹn sọ sà, gẹ́gẹ́ bí contribution tèmi ṣe rí lọ́dọ̀ tèmi o. Torí kíní wòlíì yẹn mo ti kọ́kọ́ rí tẹ́lẹ̀ náà, ṣó ti yé yín? Ọ̀rọ̀ tẹ́lómi máa ń sọ gbà mí, ó máa fọ́ níbẹ̀, tó tọ̀rọ̀ ló ń sọ, ó ti yé yín. So àwọn nǹkan tẹ́mi kàn rí bẹ́ẹ̀, tẹ́mi kàn dìmú bẹ́ẹ̀ ni wípé nǹkan tí wòlíì yẹn sọ, tó sọ nípa wípé bàbá Mohbad wọ́n ṣètọ́jú ọmọ yẹn nígbà tó yẹ kó ṣètọ́jú ẹ̀, kó take care, ó ti yé yín. Tẹ́mi kàn mọ̀ ní wípé alákọ̀ọ́kọ́, ṣe ti rí nǹkan tí wòlíì yẹn sọ, tẹ́mi kọ́ ní òye tèmi o, ni wípé time, irú time tí wọ́n ń ṣe ìkómọ, tí wọ́n lọ síbẹ̀, tí wọ́n ní wọ́n fẹ́ fi orúkọ sílẹ̀, tí wọ́n ò gba orúkọ tó fẹ́ fi sílẹ̀, at least àti irú ibẹ̀ yẹn pé wọ́n ní wọ́n gbọ́dọ̀ ya fọ́tò, wọ́n ò gbọ́dọ̀ ṣe gbá, wọ́n ò gbọ́dọ̀ ṣàwo, oúnjẹ tó bá gbé fún wọn, ibì kan ló ti máa lọ jẹ́. Tó bá jẹ́ pé gẹ́gẹ́ bí bàbá tẹ́ pé ó ní àṣẹ lórí ọmọ ẹ̀, kò gbọ́dọ̀ yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, ó ti yé yín sà. Irú gbogbo àwọn side yẹn ló yẹ kó ti máa ṣàkíyèsí, láti máa pe ọmọ wọn pé wá, àwọn ò ń ṣerú bàbá báyìí, tó ti yé yín? Because mo rí àwọn bàbá tó yẹ pé ọmọ wọn lówó, tẹ́ pé nǹkan tí wọ́n bá sọ fún ọmọ wọn lọmọ wọn ń gbọ́. Ọmọ tó bá dẹ̀ ti tó bá fẹ́ gbọ́rọ̀ sí bàbá ẹ̀ lẹ́nu, á sọ pé tó bá sọ pé nǹkan tẹ̀mí bá máa tí bá fẹ́, ò fẹ́ bá mi fẹ́ nítorí pé olówó lọ́wọ́, kò jìnnà sí mi. Ìyẹn ló ń pè láwọn bàbá. Kò ṣe bí wá pé nítorí pé ọmọ ti lówó, mo ò lè bọ́mọ sọ̀rọ̀, ọmọ máa lọ sí wrong way, èèyàn ní lè bá sọ òótọ́ tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ ńbẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ní ti tèmi, àwọn side yẹn lè mọ̀ pé bí àwọn wòlíì yẹn sọ pé wọ́n ti ń gba ọ̀nà wrong way, tẹ́ pé àsìkò tó yẹ kó sọ fọ́mọ yẹn, wọn ò sọ fún un.
Kódà gẹ́ wọ́n tó sọ.
Ẹlẹ́ẹ̀kejì.
Ok, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀ sà, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Ẹlẹ́ẹ̀kejì sà, so tẹ́mi tí wàá rí bẹ́ẹ̀ ni wípé irú ìgbà tí wọ́n Mohbad tó pe bàbá ẹ̀ wípé òun ti bímọ, tí bàbá tó sọ pé ẹ̀bí ọmọ ńkọ́, òun máa gbé wá, bàbá retí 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 retí, kò rí. Ó tún pe bàbá padà pé kọ́ má worry. Ṣé mọ̀, bàbá náà lè calm down, kò sọ anything mọ́ ń gbà yẹn pé ẹ̀ ta ló ń gbọ́ lọ́wọ́ gbé lọ, ta ló gbé, ta lẹ́ni tó ní right láti gbé. Kò bá mọ́ sọ nǹkan kan tó jọ bẹ́ẹ̀, kò bá sọ anything. Ṣé wọ́n ní gbogbo nǹkan bẹ́ẹ̀, ṣé wọn ọmọ náà ti máa wò pé ẹ wẹ́ nǹkan tó bá sọ fún bàbá òun ló máa gbọ́, ṣó ti yẹ sà? So gbogbo àwọn side yẹn làwọn tó jẹ́ ìyàwó, wọ́n ti ń wo weak point bàbá yẹn pé ah, bàbá kò ń ṣe ẹni tó jẹ́ pé ó ní kìíní, ṣó yẹn bẹ́ẹ̀ tí tó bá ti ti ọmọ lọ́nà lọmọ náà máa lọ. Gbogbo àwọn side, gbogbo àwọn oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn. And again, gbogbo lóòótọ́ gbà tí fòlì yẹn tó tún sọ náà wípé nípa ọ̀rọ̀ justice, tó ṣe justice, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, pé wọ́n wá justice, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, pé kọ́ lọ sin wọn. Tẹ bá wò ó láti bẹ̀rẹ̀ kíní yẹn, mi ní kúrọ́tọ̀ yẹn ní ti tèmi o, láti bẹ̀ mò ń inú mi ń dùn pé bí a pé wọ́n máa ṣe kíní yẹn ní bó ṣe yẹ kó ṣe. Ìgbà tó dẹ̀ tó side kan tó yẹ pé gbogbo ẹ̀ ti ń ó ti ń ṣe ségesège, because mi ní kúrọ́tọ̀ yìí, gbogbo time tẹ́ ń lọ sí Nàìjíríà, tẹ́ lọ ń bá wọn, tẹ́ lọ ń ṣe gbogbo nǹkan, tẹ́ lọ ń fún wọn, táwọn náà wá sí ọ̀dọ̀ yín ní Ghana bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní, because yeah, and again, tí ẹ bá ṣèyàn ní oore, bó jẹ́ oore ọjọ́ kan, torí ẹ̀ ni mo máa ń wò yín táì tẹ́ bá ń sọ pé ẹ máa ń dúpẹ́ lọ́wọ́ lọ́lì màmá gbogbo gbà all the time, ṣé yẹn bẹ́ẹ̀ sìn?
Sí Ghana.
At least tí èèyàn bá ṣe nǹkan fún yàn, ẹni tó more ló ń jẹ́, ló máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. But irú ètí bàbá Mohbad wá ṣe yẹn, tó jẹ́ pé at least mo ti mọ̀ pé ẹ ti lọ sí Nàìjíríà nítorí wọn, tèmi bá máa wò ó, á ti tó bí ẹ̀ẹ̀mejì àbẹ́mẹ́ta tèmi tí mo rí yín o pẹ̀lú wọn tí ẹ̀dẹ̀ ń ẹ̀hẹ́. So but pàtó wá dé kínní tí ayé kò tọ́, tó ti máa ń sọ fún yín tẹ́lẹ̀ wípé ẹ máa fara, ẹ máa prepare ẹ lẹ́hìn torí ẹ máa jẹ breakfast yín náà.
Wọ́n ti máa ń sọ.
Wọ́n ti máa wọn, ó máa ń sọ, ó máa ń tẹnu mọ́. Mo tẹ̀ máa wò pé ọ̀pọ̀ tó máa ń sọ kínní, ó dàbí pé ó ti ní nǹkan tó yẹ pé ó ti ń rí o, ṣé bẹ́ẹ̀ sì, torí tí èèyàn bá ń sọ̀rọ̀, máa ń farabalẹ̀ láti yọ gbọ́ pé kí èèyàn máa farabalẹ̀ gbọ́ nǹkan tó ń sọ lóòótọ́ ni, ṣó ti yé bẹ́ẹ̀ sì? Bẹ́ẹ̀ lóòótọ́ lóòótọ́, nǹkan tó dẹ̀ sọ ó ṣe lóòótọ́, ṣó yé bẹ́ẹ̀ sì? Èmi kàn wá láì jẹ́ pé bẹ́ẹ̀ ṣe wá mu ẹ wá ẹ ń lo diplomacy way láti jẹ́ pé ẹ fi ń ṣe gbogbo ẹ̀ mo ṣe ń ó ti ṣe pé ah, Alhaji Quadri, ẹni tó ní ọgbọ́n, tó ní òye ní ṣe bẹ́ẹ̀ sìn. Kò sí ẹlẹ́ran ara ní gbogbo wa, kò sẹ́ni tí èèyàn máa ṣe wà nínú wàhálà tẹ́ ṣe yẹn fún tẹ́ pé kò ní dùn. Àmọ́ kò tọ́ra wa. Ó máa dùn onítàn bẹ́ẹ̀. Mo wá láì bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ṣe wá ń ṣe tí tẹ́ ṣe wá ń fi diplomacy tẹ́ fi ara fi ń ṣe é wípé ẹ bẹ́ẹ̀ ní bọ́dì jà, ẹ bẹ́ẹ̀ ní ṣe ẹni ṣe gbẹ bẹ́ẹ̀ sìn.
Ọlọ́run ọba lọ́jọ́ èní, iléeṣẹ́ yín ìkọ̀kọ̀ ò ní ṣe ẹ̀ tó máa lọ síwájú lágbọ́dọ̀ Ọlọ́run.
Àmín. Àmín sà.
And gẹ́gẹ́ bí everything ṣe rí sìn ṣá ní tòótọ́, àwọn ọmọ wọn wà ń bẹ̀ ìgbà tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, kò sí èyí tó sọ̀rọ̀. Èyí àbúrò tó ń pè ládùúrà, ó wà ń bẹ̀. Èyí tó jẹ́ obìnrin tó jẹ́ Blessing, ó pè yín pé wọ́n pọn wọ́n ní wọ́n ti pa ọmọ nǹkan kan bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ṣe mọ̀, wọ́n ṣe àwọn nǹkan normal tí yẹ kí wọ́n ṣe láàrin ìlú tí yẹn bẹ́ẹ̀ yẹn sì sọ. Èmi o, gẹ́gẹ́ bí wòlíì yẹn ṣe sọ, kọ́ gbìyànjú kọ́ lọ sin ọmọ yẹn náà lóòótọ́, because ó ti mi ní kúrọ́tọ̀ yìí ní tèmi náà.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀ mọ́.
Kíní yẹn ti ó ti ó ti ó ti ó ti ó ti ó ti kúrò lọ́kàn mi. Mi ní kúrọ́tọ̀ yìí pé báwa yẹn fẹ́ ṣe é, kọ́ lọ ṣe nǹkan.
Kọ́ lọ ṣe é.
Ẹni tó kú kò kí ṣe family wa, but gbogbo ìjà tí àwọn èèyàn tó ń jà, àwọn ìyá wa, àwọn bàbá wa lórí ìkànnì yìí, wípé ẹ̀kọ́ kí irú nǹkan bẹ́ẹ̀ kó má bàa ṣẹlẹ̀ mọ́ ni. But pàtẹ́wọ́ wá dẹ̀ dídí wípé àwọn tí wọ́n ní nǹkan ọlọ́mọ ẹ̀kẹ́ èèyàn rí ẹlẹ́rù.
Kó wá fa tiẹ̀ dání.
Kó di nǹkan míì sí. Kó wá fa ẹ̀hẹ́n. Àwọn tó ní nǹkan gbogbo wọn ti ń, ètò ń gun mọ́tò tó ń lọ party, ètò ń gẹ fìlà ń gẹ fìlà.
Ètò ń kọrin ń kọrin.
Ó ń kọrin. Àwọn tó lọ ń jẹ kí n tó kóra wọn jọ sí kí tó lọ ń jẹ bí a ṣe dínà ní àbí ìyá Mohbad, gbogbo wọn lọ ń jọ fine. Ẹ wà ní títí wọn bẹ̀tẹ́ pé mi wà ní jẹun tó da sí kò ní ara tèmi náà tó ní bàbá máa jẹ tèmi lọ́la. So òótọ́ ni tó nǹkan tá kàn ń ṣe ni pé torí ara tó ń ta àwọn èèyàn ló ń fa gbogbo nǹkan tí à ń tà láti ṣe. Ẹ bá wo wòlíì yẹn, ẹ bá wò dáadáa sà lórí fídíò tó mo wò lórí TikTok ẹ̀, ara ń ta bóyá ń sọ̀rọ̀ ló ń fa tó yẹ ń sọ̀rọ̀ tó ń sọ yẹn. Ó láwọn ọ̀rọ̀ kan fẹ́ pé wòlíì kò yẹ kó sọ o, but ara tó ń ta máa yẹn, bí àwọn bíbí yẹn bọ́ ṣe ń ṣe ségesège, òun ló fà tó yẹ ń sọ ọ̀rọ̀ tó ń sọ. So a ní blame wòlíì yẹn náà. So mi ò ní ojú báyìí lọ sà.
Ẹ tiẹ̀ ti try.
So contribution tèmi ni ẹ̀kọ́ tèmi rí sí ọ̀rọ̀ náà nìyẹn sà.
Ẹ ti try. Ẹ ṣe gan ni, adúpẹ́ lọ́wọ́ yín sà, Alhaji Tajudeen.
Okay, sir.
Ẹ ṣe gan ni sà.
Bẹ́ẹ̀. Ah,
Ẹ mọ tí ó pa mí lẹ́rìn ní gbogbo ọ̀rọ̀ yìí.
Alhaji.
Alhaji Tajudeen láti Amẹ́ríkà, Alhaji Tajudeen láti Verona.